Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Mo kí gbogbo ojú tó ń wò mí níbikíbi tẹ́ ẹ ti ń wò mí, ojú yóò ní fọ́, etí yóò dẹ̀ ní di, àníjọ nù fúnra wa gẹ́gẹ́ bí èdè wa ìyẹn tó ìtumọ̀ ẹ̀ ni pé àní sọnù fẹ́ni kankan nára wa, a máa pèlé ní o, àní pèdín. Mo tún kí yín káàbọ̀ sórí ìkànnì yìí. Mo kí àwa ọmọ Yorùbá tí a wà nílé, tá a wà lókè òkun, káàkiri àgbáláyé. Mo kí yín pé ẹ kú àsìkò yìí, ìgbà yìí yóò máa yẹ wá ní ní gbogbo ìgbà. Òkèlè máa lórúkọ bàbá tó bí bàbá mi, Olúwa ṣeun lòbí sọmí ayọ̀ bá mi Àdìsá olóhùn iyọ̀ Simple èyí Washington. Gẹ́gẹ́ tí ẹ ti mọ̀ bí ẹni mọ̀wó, ọmọ Ìjẹ̀bú pọ̀ lérè, Jagunlabi àtìdí bóbìnrin jà. Èmi náà mú kí sí orí ìkànnì yìí, ìkànnì Gbẹ́fìlà TV la wà yìí. Bàbá olóyè lẹ́ ń wò yìí o, bàbá olóyè Bọ́ba Gbádùn General tí ò lábùlánú. Another one is a counterfeit. Mo kí yín káàbọ̀ sí orí ìkànnì yìí. Mo kí àwọn ọmọ Yorùbá lẹ́ẹ̀kan sí i. Kókó ọ̀rọ̀ tí a fi máa bára wa sọ lórí ìkànnì tí a wà ń bẹ̀ yìí, òun náà ni ọ̀rọ̀ tí ó rọ̀ mọ́ gbogbo àwọn ọmọ Yorùbá àti àwọn aṣíwájú wa ní ilẹ̀ Yorùbá pátápátá, àti àwọn tí wọ́n jẹ́ olóṣèlú wa ní ilẹ̀ Yorùbá, àti gbogbo àwọn èèkàn èèkàn, lọ́balọ́ba, àti ọ̀tọ̀kùlú, àti ọ̀dọ́, àti èwe àtàgbà ní gẹ́gẹ́ bí ọmọ Yorùbá ní ilẹ̀ Yorùbá wa tí a wà ń bẹ̀ yìí. Òun náà ni a fẹ́ bá ara wa máa sọ̀rọ̀ lé lórí. Èrò títí rẹ, èrò tèmi, èrò títí yín ní àpapọ̀, a fẹ́ kí a máa tẹ̀ sórí ìkànnì yìí, kí oníkálukú kí a tó jọ fi ọwọ́ wẹwọ́, ká fi èrò lérò láti lè mọ ohun tí ó yẹ ká ṣe, àbí ìtẹ̀síwájú, àbí ìmọ̀ràn kan, àbí ohun tó jẹ́ èrò tiyín lórí ohun tí a fẹ́ sọ̀rọ̀ lé nípa ẹ̀. Níta sì fẹ́ sọ̀rọ̀ lé lórí kò ń ṣe ti etí kan kò tí ì gbọ́ rí. Gbogbo àná láti gbọ́, a sì mọ ohun tó ń ṣẹlẹ̀ ní ilẹ̀ Yorùbá, pàápàá lórí ọ̀rọ̀ Yorùbá Nation, èyí tí Ọ̀gbẹ́ni Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà tí ó jẹ́ ṣe pé òun náà tí ó ń léwájú fún, tó ń jà fitafita, àti àwọn àgbàlagbà gẹ́gẹ́ bí bàbá wa tí ó jẹ́ aṣíwájú Yorùbá, Professor Akintoye, tí àwọn náà tí wọ́n ń rìn ìrìn ẹ̀ káàkiri wípé kí Yorùbá kí a lè dá dúró, kí a sì lè kúrò lọ́wọ́ àwọn tí ó jẹ́ ṣe wípé a fi ipá bá nílò, àfipá nini lára, àfipá gbé nípa, àti àwọn ọ̀daràn, ìwà ọ̀daràn tó ti inú àwọn ẹ̀yà míì wá, pé tí ìjọba bá ti rí ojútùú sí i, tí ó dà gẹ́gẹ́ bíi pé à ń fi ẹyẹ sí abẹ́ gbìn ìgbàdo lóko, pé kí kálukú kí ó dá ọmú ìyá ẹ̀ gbé. Òun ni ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n fi mọ olóyè Sunday Ìgbòho nípa pé akitiyan tí ó ṣe. Àwa rí i pé lẹ́yìn ọ̀rẹ̀yìn, nígbà tí olóyè Sunday Ìgbòho bẹ̀rẹ̀ àwọn ìgbésẹ̀ yìí lọ́tùn lósì, àwọn kan sọ pé ó dáa, kódà àwọn kan sọ wípé kò dáa, àwọn kan sọ wípé Sunday Ìgbòho kò lè kò kàwé, kò lè kọ, kò lè kà, kódà wọ́n fẹ́ lè pé kò mọ orúkọ ara ẹ̀. Yorùbá nìyẹn. Nínú ìran Yorùbá náà ni o láti rí gbogbo eléyìí. Wọ́n tí olóyè Sunday Ìgbòho tí ó ń sọ̀rọ̀ nípa ẹ̀, tó sì ní òun dúró lé lórí ni pé ìpakípa tí àwọn ẹ̀yà Fúlàní tó jẹ́ ṣe pé wọ́n jẹ́ àwọn ẹ̀yà ẹni tí ó wà lórí oyè lásìkò yìí tí ó jẹ́ ààrẹ orílẹ̀-èdè yìí, tí wọ́n pa àwọn ìran Yorùbá nípakípa ní orí ilẹ̀ wa. Èyí tó ṣẹlẹ̀ ní Ìgàngán, gbogbo wa la rí, àtàwọn tó ṣẹlẹ̀ láwọn òkè Ògùn tí wọ́n pa dókítà ní Àbúròdé lẹ́yìn ìgbà tó jẹ́ ṣe pé ó dáko tí wọ́n kó ẹran jẹ ko, àti àwọn ìwà bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ tó jẹ́ àwọn ìwà ìjínigbé, ìpani, ìfipá báni lóbìnrin lò pọ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, tí ó ń di akitiyan. Òun ni olóyè Sunday Igboho tí ó dúró pé gbogbo ìwà ìbàjẹ́ yìí yóò di olúfimọ́ tí Yóò di tí kò gbọdọ̀ ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè wa. Kàkà bẹ́ẹ̀ tí yóò bá máa ṣẹlẹ̀, kí kálukú kí ádámù ìyá wa gbé àtàwọn ohun mìíràn tí Yorùbá tí a ti ń fi ara dà ní ọ̀pọ̀ ìgbà sẹ́yìn. Eléyìí ni mo rò pé ní ṣókí nínú àwọn èrò tí ó wà lọ́kàn olóyè Sunday Igboho láwọn àsìkò yìí nìyí, tí ó sì jẹ́ pé ó rò papọ̀ mọ́ èrò gbogbo ọmọ Yorùbá lápapọ̀ nílé àti lókè òkun tí ó fa ọ̀rọ̀ Yorùbá Nation. Lẹ́yìn ìgbà tí ọ̀bẹ ti bẹṣu, tí egbé ti regbé, tí egbè ti regbè, lórí ọ̀rọ̀ yìí ni a wà ni a gbọ́ wípé wọ́n dédé kọlu ilé olóyè Sunday Igboho. Àwọn àjọ DSS wọ́n pa àwọn èèyàn níbẹ̀ méjì ní ìròyìn fi tó wa létí. Wọ́n sì kó ọ̀gọ̀rọ̀ lọ sí ilé ọgbà àwọn ọlọ́pàá láti lọ láti tí wọ́n sọ pé wọ́n kó wọn, tí olóyìnbó ń pè ní arrest. Wọ́n arrest àwọn ọmọ ẹ̀yìn olóyè Sunday Igboho. A sì sọ púpọ̀ nípa àwọn ọ̀rọ̀ yìí, ṣùgbọ́n lẹ́yìn wá ìgbà yìí ní olóyè Sunday Igboho ni ó tẹ̀ ẹ́ kẹ́sẹ́, torí pé Yorùbá bọ̀ wọ́n ní eégún tó bá padọ́kù náà ló máa ń padọ́ pẹ́. Ìyẹn ní olóyè Sunday Igboho rò tí ó fi tẹ̀ jẹ́jẹ̀jẹ́ tó fi bọ́ sí ilẹ̀ olómìnira ilẹ̀ Benin láti gbàbẹ̀ lọ sí ilẹ̀ Jámánì. Gbogbo àwọn tí a ti rò wípé níbi àwọn ọ̀rọ̀ gbọ́n mi sí omi òtó àbí à ń sọ síra wa nígbà tí ìṣẹ̀lẹ̀ yìí ń ṣẹlẹ̀, bóyá àwọn tá a rò pé wọn ò lọ́wọ́ sí ìlọsíwájú Yorùbá Nation tí à ń jà fún gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, gẹ́gẹ́ bí àwọn lọ́balọ́ba, a padà rí wọn gẹ́gẹ́ bí bàbá wa Ọọ̀ni of Ifẹ̀ àti bàbá wa Olúbàdàn àti àwọn ọba mìíràn tí wọ́n dìde, tí wọ́n lọ sí Benin Republic, tí wọ́n yan àwọn aṣojú lọ. Pápá àwọn ilẹ̀ Benin Republic tí wọ́n jẹ́ lọ́ba ládé níbẹ̀, wọ́n dúró gẹ́gẹ́ bí ọmọ Yorùbá láti wà kí wọ́n ṣe ìgbè lẹ́yìn olóyè Sunday Igboho, ìpè olóyè Sunday Igboho yìí ọmọ Yorùbá ni, Yorùbá sì ni ìran tí àwọn tí wá tẹ̀dó sí ilẹ̀ olómìnira Benin. Lẹ́yìn rẹ̀ yìí, ìdájọ́ tí ó wáyé ní ilẹ̀ Benin ni wípé wọ́n sì fi olóyè Sunday Igboho pamọ́ torí àwọn ìdí kan sí kejì. Gbogbo náà láti gbọ́, ṣùgbọ́n ìròyìn tí ó jọni lójú tó kó ọ̀rọ̀ wá tó kó mo kó mo rò ọ̀rọ̀ yìí wá ní èyí tí a gbọ́ láìpẹ́ yìí kí bàbá wa Olúṣẹ́gun Ọbásanjọ́, ẹni tó ti fi ìgbà kan jẹ́ ààrẹ orílẹ̀-èdè yìí lábẹ́ ìjọba alágbádá tí a mọ̀ sí ìjọba ti democracy, a gbọ́ wípé wọ́n lọ sí orílẹ̀-èdè Benin, wọ́n sì lọ ṣe ẹ̀lẹ́bẹ̀ọ́n fún sí àwọn ikọ̀ tí wọ́n di agbára mú lórí ọ̀rọ̀ olóyè Sunday Igboho wípé ẹ ò gbúdọ̀ gbé fún orílẹ̀-èdè Nàìjíríà, ẹ má fà lé ọ̀tá lọ́wọ́. Eléyìí ni àwọn ìròyìn tó gbójú ewé kan lọ́nìrànràn. Bó tilẹ̀ jẹ́ pé wọ́n sọ wípé ààrẹ Olúṣẹ́gun Ọbásanjọ́ wọ́n ti bìkan bọ̀ tí ó yà ní ilẹ̀ Benin láti lè kí ìyàwó ààrẹ orílẹ̀-èdè ilẹ̀ Benin nígbà kan rí, léyìí tó yẹ ṣe pé àjọṣepọ̀ tó dánmọ́rán ó wà láàárọ̀ òun àti olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ nígbà tí òun náà ń bẹ nínú túbú Sanni, olóògbé Sani Abacha. Lẹ́yìn ọ̀rẹ̀yìn, ìgbésẹ̀ bàbá wa Ọbásanjọ́ yìí ní ohun tí àwọn akọ̀ròyìn tí wọ́n ti ń sọ lọ́kànjọ̀kan yìí pé eléyìí jẹ́ ìgbésẹ̀ kan tó jẹ́ ṣe pé nínú ìgbésẹ̀ yìí gan yóò tún jẹ́ oríyìn àti ìlọsíwájú, àbí kíkà gbà wípé akọni ni olóyè Sunday Igboho, tó bá fi lè mú kí irú bàbá Ọbásanjọ́ kí ó lọ ṣe àbẹ̀wò sí i àbí kó sọ̀rọ̀ nípa wípé ìyà kan kò ní í jẹ gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, pé kí wọ́n má fàálẹ̀ fún orílẹ̀-èdè Nàìjíríà láti fìyà jẹ. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ni wọ́n ti ń sọ pé ìgbésẹ̀ Ọbásanjọ́ yìí, Olúṣẹ́gun Ọbásanjọ́ yìí, ó jẹ́wọ́ wípé ọmọ Yorùbá pọ́nbélé lòun, bó tilẹ̀ wù kó jẹ́ ṣe pé ó jẹ́ olóṣèlú léyìí tó jẹ́ ṣe pé kò sọ nǹkan kan nípa Yorùbá Nation láti ìjọ yìí, àti pé àwọn kan sì sọ pé nígbà kan ló ti sọ wípé àwọn tí wọ́n bá ń sọ̀rọ̀ nípa pípín orílẹ̀-èdè yìí pé wọn ò mọ ohunkóhun ni. Ṣùgbọ́n dé bàbá wa Olúṣẹ́gun Ọbásanjọ́ Àrẹ̀mú Òkìkíọlá, Ó ti lọ sí orílẹ̀-èdè Benin nítorí ọ̀rọ̀ olóyè Sunday Igboho. Ó ti gbé ìgbésẹ̀ gẹ́gẹ́ bí ọmọ Yorùbá. Kí ni èrò titi yín pẹ̀lú ìrìn àjò yìí sí ilẹ̀ Benin àti àwọn ìgbésẹ̀ wọ̀nyí àti ohun tí ó ti ṣẹlẹ̀ sẹ́yìn? Bákan náà ni wípé àwa tí a jẹ́ ọ̀dọ́, mo fẹ́ rọ̀ wá kí a máa kónú wálẹ̀, pàápàá wa tá wà lórí social media. Gbogbo àwọn lọ́balọ́ba tí a bú níjọ́sí, àwọn náà ni wọ́n ti jíngìrì lásìkò yìí. Èyí túmọ̀ sí pé a gbọ́dọ̀ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, kí a máa ṣe pẹ̀lẹ́ pẹ̀lú àgbàlagbà. Gbogbo àwọn tí wọ́n ń pariwo lọ́jọ́ kìíní àná nípa olóyè Sunday Igboho tí wọ́n ṣàtìlẹ́yìn fún látòrí ayélujára, lásìkò yìí ààrẹ nìkankan nígbà tí ijó fẹ́ di ijó àjò àdánìkànjó, ṣùgbọ́n Elédùmarè òun ṣàtìlẹ́yìn kó wá wa. Èyí tó túmọ̀ sí pé gbogbo àwa tá a wà lórí social media, YouTube ni, Facebook ni, ẹ jẹ́ kí ayé bú àgbàlagbà, kí ayé bú àwọn aṣíwájú wa. Tí ọ̀rọ̀ Yorùbá tí Yorùbá ń sọ wípé tó bá tásìkò àtiṣù fùrọ̀ àlà, òun náà lè rí. Yorùbá ò ní bàjẹ́. Eléyìí mo fẹ́ kí a jọ dá sí lọ́dọ̀ ara wa. Ìrìn àjò bàbá wa Olúṣẹ́gun Ọbásanjọ́ sí ilẹ̀ Bẹ̀nẹ̀, ojú wo lẹ fi wò? Kí lẹ ti rí sí? Ṣé kì í ṣe pé bóyá òṣèlú, ṣé ti Yorùbá ni, ṣé ti ìṣọ̀kan ni, àbí báwo lẹ ṣe rò sí lọ́dọ̀ tiyín? A máa retí ìròyìn. Ẹ bá máa share ẹ, kẹ máa like ẹ, kẹ dẹ̀ máa comment síbẹ̀, torí títí jọ́ mi ọjọ́ rẹ̀ tí a fi pàdé. Ó kéré ya Àdìsá Ayọ̀bámi Olúwaṣeun lórúkọ mi jẹ́ Jagunlabi àtìdí bóbìnrin jà. Ẹ má gbàgbé, ọba gbádùn yín náà rèé. Ó dàbọ̀.
Gbẹ́fìlà TV, Àwíkòkò lójú ọlọ́rọ̀.